Yes, ẹ mú kí gbogbo ẹ̀yin ará lé níbikíbi tẹ́ bá ti ń wò wá káàkiri Nàìjíríà àti all over the world. Ṣeun Adeoye is my own name, the content development manager of Jígí Alára TV. Mo fẹ́ sọ fún yín, mo fẹ́ já yín sí nípa nǹkan ribiribi pàtàkì kan tí a ṣẹ̀ṣẹ̀ gbé jáde láti ojú òpó Jígí Alára TV lórí YouTube, lórí Facebook, lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ pátápátá lẹ ti máa rí. A ṣẹ̀ṣẹ̀ pòpọ̀ tán ni o ní ìkànnì Jígí Alára. Ẹ ti mọ̀ wá mọ̀ ṣe wa wípé àràbà ní bàbá ẹ̀ ń tá bálábà gangan ní bàbá ẹ̀ kẹ̀ wá tún ṣe pé a tún bálábà nìkan, ó tún kẹ́hìndé, ó tún gbẹ̀gbọ́n Jígí Alára TV. A ṣẹ̀ṣẹ̀ pòpọ̀. Kí ni mò ń gbìyànjú àti sọ? Landlord tẹ́lẹ̀ tún pè ní Landlord o, àwọn èèyàn ti ń gbádùn ẹ̀ lórí YouTube. Ẹ̀yin náà ẹ pa kítí mọ́lẹ̀, ẹ darapọ̀ mọ́ àwọn tí wọ́n miss ẹ̀. Episode kìíní ti jáde, episode kejì ti jáde. Ẹ darapọ̀ mọ́ wọn kẹ́yìn náà mọ bó ṣe ń lọ gangan. Oríṣiríṣi ọgbọ́n lè máa kọ́ ọ nínú sinimá àgbéléwò ọlọ́sẹ̀sẹ̀ tá a pè ní Landlord yìí. First episode ti jáde, second episode ti jáde. Ẹ darapọ̀ mọ́ wa láti sìn kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní wò. Ẹ láǹfààní àti wo àwọn episodes tó ti lọ tẹ́lẹ̀ náà. Ẹ bá dẹ̀ ṣe ń wo yẹn o, ẹ mo wá gbà ládùúrà wípé ibi tẹ́ ti ń mówó lápò ẹ tẹ́ fi ń ra data sórí fóònù yín tàbí any device tẹ́ fi ń wo àwọn programs wa lóríṣiríṣi ní Jígí Alára TV, àbúdí ní tómi òkun, àbúdí ní ti omi ọ̀sà, ibi tẹ́ tí mówó yẹn kò ní gbẹ ní agbára Ọlọ́run Ọba mi Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, kẹ́ share, kẹ́ bá wa comment lóríṣiríṣi, torí bó ṣe pàtàkì. A ní the likes yín lóríṣiríṣi, a ní the comment yín, a ní the kẹ́ bá wa share, kẹ́ tún wá subscribe sí Jígí Alára TV. Ẹ dẹ̀ kú àmójúbà o àwọn sinimá àgbéléwò mi tó tún bọ̀ láti àgbàlá Jígí Alára TV o nínú oṣù December tó ń bọ̀ yìí. Ẹ máa láǹfààní àti gbádùn ìkan tá a pè ní Ọ̀rẹ́ Mẹ́ta. Tó bá wá tún di January, ẹ tún wá láǹfààní àti gbádùn ìkan tá a pè ní Sòótọ́ ní ìkànnì Jígí Alára TV náà láti ń ṣe bẹ̀bẹ̀. Once again, my name is Seun Adeoye, Content Development Manager, Jígí Alára TV. Ẹ ṣé tẹ́ wà mẹ́ tẹ́ ń gbọ́ wa.